Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́bọ̀, ọjọ́ 12 oṣù kejì ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni So èso fún Kristi apá kejì. Àkọ́sórí wa láàrú nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 16. Kì í ṣe ẹ̀yin lé ó yàn mí, ṣùgbọ́n èmi lé ó yàn yín, mo sì fi yín sípò kí ẹ̀yin kí ó lè lọ kí ẹ sì so èso àti kí èso yín lè dúró, kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ Baba ní orúkọ mi kí ó lè fi fún yín. Jòhánù orí 15 ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa láàárọ̀ nínú ìwé Jòhánù orí 15, a kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Èmi ni àjàrà tòótọ́, Bàbá mi sì ni olùṣọ́gbà. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun á mú un kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun á wẹ̀ ẹ́ mọ́ kí ó lè so èso sí i. Ẹ̀yin mọ̀ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín. Ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Èmi ni àjàrà, ẹ̀yin sì ni ẹ̀ka. Ẹni tí ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso lọ́pọ̀lọpọ̀, nítorí ní yíyára yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Bí ẹnìkan kò bá gbé inú mi, á gbé sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, á sì gbẹ, wọ́n á sì kó wọn jọ, wọ́n á sì sọ wọ́n sínú iná, wọ́n ó sì jóná. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. Nínú èyí li a ó yin Baba mi lógo pé kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀, ẹ̀yin ó sì jẹ́ ọmọ ẹ̀yìn mi. Gẹ́gẹ́ bí Baba ti fẹ́ mi, bẹ́ẹ̀ ni èmi sì fẹ́ yín. Ẹ dúró nínú ìfẹ́ mi. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi, gẹ́gẹ́ bí èmi ti pa òfin Baba mi mọ́, tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Nǹkan wọ̀nyí ni mo sọ fún yín kí ayọ̀ mi kí ó lè wà nínú yín àti kí ayọ̀ yín kí ó lè kún. Èyí ni òfin mi, pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín. Kò sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó tóbi ju èyí lọ, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ mi lé ẹ̀yin ṣe bí ẹ bá ṣe ohun tí èmi pa láṣẹ fún yín. Èmi kò pè yín lé ọmọ ọ̀dọ̀ mọ́, nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe. Ṣùgbọ́n èmi pè yín lé ọ̀rẹ́, nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ Bàbá mi wá, mo ti fi hàn fún yín. Ẹsẹ̀ 16 níbi tí a ti mẹ́nu dúró. Kì í ṣe ẹ̀yin lé ó yàn mí, ṣùgbọ́n èmi lé ó yàn yín, mo sì fi yín sípò kí ẹ̀yin kí ó lè lọ, kí ẹ sì so èso, àti kí èso yín lè dúró, kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ Baba ní orúkọ mi kí ó lè fi fún yín. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àkọ́sórí tòní ṣàfihàn pé Ọlọ́run gba ọkàn rẹ là ní pàtàkì jùlọ kí ó lè tún gba àwọn mìíràn là nípasẹ̀ rẹ. Ìwọ jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Kristi nínú oko ńlá ayé yìí. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìbànújẹ́ pé ọ̀pọ̀ ènìyàn fẹ́ kí Ọlọ́run gbé wọn ga, ṣùgbọ́n wọn kò gbé ìjọba rẹ̀ ga.
Bí ó tilẹ̀ jẹ́ pé ó dára láti gbàdúrà pé kí Ọlọ́run gbé ọ ga, apá kan tó gbọ́dọ̀ gbéga jùlọ nínú ayé rẹ ni agbára rẹ láti jèrè ọkàn àti láti so èso. Lóòótọ́ Ọlọ́run fẹ́ gbé ọ ga, ṣùgbọ́n kì í ṣe fún ìgbádùn tìrẹ nìkan, bí kò ṣe kí ó lè dé ọ̀dọ̀ àwọn ènìyàn púpọ̀ sí i fún un. Èmi yóò ṣàlàyé sí i nípa ìdí tí a fi gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó sọ agbègbè wa di ńlá ní ọ̀la. Ọ̀pọ̀ ní àǹfààní iṣẹ́ ìjèrè ọkàn. Ọ̀kan nínú wọn ni pé àdúrà rẹ kò ní ní ìdènà. Nígbà tí o bá so èso, tí èso náà sì dúró, ìwọ lè béèrè ohunkóhun ní orúkọ Jésù, Baba yóò sì dáhùn sí i lọ́pọ̀lọpọ̀. Nínú ẹsẹ̀ àkọ́sórí tèní, Jésù sọ pé nígbà tí ẹ̀yin bá so èso, tí èso yín sì dúró, ohunkóhun tí ẹ̀yin bá béèrè lọ́wọ́ Baba ní orúkọ mi, a ó fi fún yín. Àwọn ajèrè ọkàn ní ìwé sọ̀wédowó kọ iye tó wù ọ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà gbogbo tí wọ́n bá wá síwájú rẹ̀ láti béèrè fún ohun tí wọ́n fẹ́, wọ́n lè ní ìgboyà púpọ̀ nítorí pé kò ní kọ ìbéèrè wọn. Nígbà kan, ọmọ ogun kan gba ìbọn sí ẹsẹ̀ rẹ̀ tó fọ́ egungun rẹ̀. Àwọn dókítà ní láti fi irin kan sókè sínú ẹsẹ̀ náà kí ó lè máa rìn. Ìfarapa náà àti irin yìí mú kí rírìn ṣòro fún un àti pé ó tún kún fún ìrora. Bí ó tilẹ̀ rí bẹ́ẹ̀, ó máa ń yan ọjọ́ kan lọ́sẹ̀ fún ìhìnrere. Ní ọjọ́ kan nínú àwọn ọjọ́ wọ̀nyí, ó jáde láti òwúrọ̀ títí di ìrọ̀lẹ́, ó ń wàásù ìhìnrere. Nígbà tó padà sílé, ìrora ẹsẹ̀ rẹ̀ di kíkankíkan. Ó yí padà sí Ọlọ́run, ó sì wí pé, Olúwa, ìbá wù mí kí ìrora yìí lọ kí n lè sìn ọ́ dáadáa jù báyìí lọ. Lẹ́yìn náà ó sùn. Nígbà tó jí, irin tí wọ́n fi sínú ẹsẹ̀ rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ibùsùn, ṣùgbọ́n kò sí ẹ̀jẹ̀ kankan lórí ibùsùn náà. Nígbà tó ń sùn, Ọlọ́run ṣe iṣẹ́ abẹ tó lágbára lórí ẹsẹ̀ rẹ̀, ó sì tún un ṣe pátápátá. Olùfẹ́, ṣé ìwọ fẹ́ ìdáhùn àdúrà lójú ẹsẹ̀ àti ní ìgbà gbogbo? Jẹ́ kó jẹ́ pé ìhìnrere ní ìgbésí ayé rẹ. Ní ìfẹ́ púpọ̀ sí ìjèrè ọkàn fún Jésù, yóò sì ṣe ẹwà fún ayé rẹ pẹ̀lú ẹ̀rí ìyanu púpọ̀. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: farajìn fún ṣíṣe ìhìnrere ní ọ̀nà ìgbésí ayé rẹ. Bíbélì kíkà ní ọdún kan. Tó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 11 sí orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn Ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.